Mo fẹ́ jẹ́ kọ́wọn èèyàn mọ Fatia yẹn pé Àṣàkẹ́ tó ń sọ yẹn, ó yẹ kó fi Ọlọ́ládé sí i, Ọlọ́ládé mi Àṣàkẹ́.
Ó dẹ̀ máa lọ gan ni o.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú Kùránì.
Kò sí kan ṣé kí ló ṣe lárúbáwá ń já ṣàkẹ́ ni.
Àjọkẹ́ kò sínú Kùránì. Àáfàá tẹ́ bá ti pàdé tó bá ń tú Fatia, tó bá ti ń sọ pé Àjọkẹ́ ayé, Àṣàkẹ́ ọ̀run, ẹgbẹ́ ṣépè.
Ìgbà etí ẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú Kùránì. Ẹ wo ẹgbẹ̀rún kan tó wá sókè ńsìn, ó ní àràmọ́nì, ó ní òun ni, ó ní ẹ lè tú sí pé ẹrú aláàjọkẹ́ ayé. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan yẹn tó ẹni tó bá ti ń jẹ́ Rámọ́nì ṣe ká máa pè lájọkẹ́ ayé.
Àjọkẹ́ ayé báwo nínú Arab?
Irọ́ tẹ ti ń pa, irọ́ yín ti tú. Kò sí yẹn mọ́ láyé tá wà ń sìn mọ́. Àjọkẹ́ ayé ò sínú Kùránì, Àṣàkẹ́ ọ̀run ò sínú Kùránì. Gbogbo irọ́ yín yẹn ti já, ẹ má pa fọ́wọn èèyàn wa mọ́. Àlá yín kò dẹ̀ gbọ́ Yorùbá, a máa pariwo fún àwọn ọmọ Yorùbá wa kọ́ gbọ́. Àlá ò gbọ́ Yorùbá. Tálà bá gbọ́ Yorùbá, ẹ máa kírun lédè Yorùbá. Ẹ wo báyìí máa mú yẹn pé kò lè a ní ṣé Ọlọ́run gbọ́ gbogbo èdè?
Bẹ́ẹ̀ ni.
Ẹni bẹ́ẹ̀ ni àwa làlá ń kọ́ ẹ lóhun náà gbọ́ gbogbo èdè. Kí wàá lóde tẹ̀ kírun Yorùbá? Ẹ wọ́n ní ẹ̀sìn wọn ti ní rule and regulation. So ó túmọ̀ sí pé àlá yín, èdè tó gbọ́ ni Lárúbáwá. Ó ti wá fi òfin dè yín pé Lárúbáwá nìkan nìkan máa bá mi sọ o. Bọ́tọ́ bá béèrè, ẹni mo gbọ́ gbogbo èdè. Ẹ ti cast Islam ti lulẹ̀ ẹ̀yin.
Àti ọlá pé ọkọ̀ ti mú wa kíní yẹn wà explanatory, àkọ́ fojú sí ni ó ń ṣàlàyé ara ẹ̀ gan.
Ah ah, no, bèbí ti ṣẹ́jú. Allah kò gbọ́ Yorùbá níbo? Wá ilé tó bá ibo, báwo lè fẹ́ gbọ́ Yorùbá?
Allah ò gbọ́ pa.
Wọ́n ti gé tí Allah lọ, kò gbọ́ Yorùbá.
Mọ̀ pé Gbogbo oníṣẹ́ mọ̀ pé ní 2024 tá a wà yìí, Mauritania títí dọ̀la wọ́n sì ń practice slavery.
Aláàgbọ̀n ògbóyìnbó.
Ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣá?
Kí lẹ sọ?
Mauritania, wọ́n sì ń ráàyàn, wọ́n sì ń ṣàyàn bẹ́ẹ̀ bàbá bàbá bí ṣe ṣe.
Really?
Bẹ́ẹ̀ ni.
Yes.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Mo send ẹ̀ sí ọmọ, mo wò ó sì mo send ẹ̀ sí olówó Èkó. Wọ́n yìí ń tayàn dàárọ̀ láti àárọ̀ là wọ́n ṣe àwọn ọmọ tẹ́rú bá bí wọ́n tún tọmọ ẹrú náà dànù. Ní Mauritania ni o. Tó wà lórí YouTube, tó wà mẹ́tàn tí wọ́n ṣe documentary ẹ̀.
We are almost there. Ẹ ṣé, a máa tó kírun. We are almost there. We have less than 20K to go. Ẹ ṣé.
Ẹ̀sìn Islam yẹn, ẹ̀sìn burúkú gbáà ni.
Kárí àlùwàlá àlùwàlá.
Àkànbí, ẹ bá ju orin kan síná jáde, ẹ má tí ì kírun.
No, a fẹ́ kírun, a lè play orin àlọ́ mọ́ṣámọ́ṣá.
A máa kírun, a máa kírun, ó wà very
A fẹ́ kírun, mọ́ṣáláṣí la wà báyìí sí.
A máa kírun dandan nìyẹn.
A máa kírun.
Wọn kọ́ máa ń pè orin mọ́ṣáláṣí tó gbọ́ orin kọ́.
Mọ́ṣáláṣí la wà báyìí sí, ẹ lè máa gbórin ní mọ́ṣáláṣí. Nǹkan tẹ́ máa gbọ́ ni mùkárí àlùalá mọ́ṣáláṣí, àlùalá
Aráàmù ni.
Afẹ́ gbé tuntun
Ó yẹ ká fobìnrin
mọ́ṣáláṣí.
jáde fún wọn ni.
gan ṣe máàmù níjọ́ kan ká já lójú.
Afẹ́ ẹ̀hẹ̀ tí ń rí báyìí sìn.
Bẹ́ẹ̀ ni no, afẹ́ tóbi bá rí ìyàwó tó bá máa ṣe máàmù, àyè wà fún yín. Torí àwa mọ́ṣáláṣí wa, gbogbo ẹ̀ làwa gbà. Àwọn òsì lóko ẹrú tálà fọkàn yẹn sí pé obìnrin ò lè ṣe
Ká já ojú ẹ̀ ká fobìnrin ṣe máàmù.
Kò sóbìnrin nínú oko ẹrú lọ́dọ̀ tíá.
mọ́ọ̀mù, obìnrin á ṣe mọ́ọ̀mù mi.
Ẹ̀yẹ́ kàkẹ́jú pé èròǹgbà yẹn.
Ah.
No, irun pípé kọ olè ìmọ̀ọ̀mù la fẹ́ kóbìnrin ṣe.
Ìmọ̀ọ́mù gangan.
Kí lẹ sọ wípé kákẹ́jù sọ kí wọ́n á pèrò?
Ẹ̀yin.